Ìbàlẹ̀ aláṣẹ ọba Elédùmarè, Elédùmarè ọba àjíkí àjígẹ̀. Eléyìí wọ́n fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa iléeṣẹ́ Kaftan TV Yorùbá lórí ètò Ojúkojú ìpè káàbọ̀. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tètè ní ọ̀dẹ̀ òdùn bí ẹ má jẹ́ ń sàtótónu tó pọ̀ jù. Èmi àti kejì mi lórí ètò náà lájọ wà lórí ètò lẹ́yìn yìí. Ẹ jẹ́ kó wọ́n kí yín ná ká fojú ara wa hàn ká tó wá bọ́ ságbàmì ètò.
A máa kú sinmi, a kú pọ̀pọ̀ ṣìṣìn Sunday ní gbogbo ibi tá a ti ń gbọ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáyé àti orílẹ̀-èdè Nàìjíríà. Adẹ̀kú òjò winiwini láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn kó tó wá fi bí ọjọ́ 2 kan sílẹ̀ àbíjọ́ 3 kọ́sẹ̀ tó parí. Àṣẹ Ọlọ́run ọba ni, ọba àṣeyòwú náà ni ìrìnà ṣe pé ní kábíyọ̀sí, kò sẹ́ni tó tó bí ọba mi Èdùmàrè. Èyí náà ni mo fi ń kí wa káàbọ̀ sí orí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú Òṣèlú, ètò tá a máa ń mú wá sétí ìgbọ̀nyín ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, tá a ti ń yànnàná, tá a ti ń ṣàlàyé oríṣiríṣi lórí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri káàkiri. Àkókò ẹ̀ la wà yìí, a sì nílò ẹ̀ láti lè máa tara wa lólobó lórí nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ mi ò yí padà, Yọ̀mí Ọmọláyọdé náà ni.
Bẹ́ẹ̀ ni, Yọ̀mí Ọmọláyọ̀dé ó ti bá a nà ó ti nà ń bẹ́ẹ̀ àwa bẹ́ sórí aré náà nìyẹn ní àyà bẹ́lẹ̀ ò bẹ́ sáré lórí ètò lónìí yìí. Ó láwọn nǹkan kan tó jẹ́ pé a máa ń gbìyànjú láti ṣàlàyé fúnra wa. Ẹ̀dá wa ní pé ká tàn mọ́lẹ̀ sí tàbí kí a nà ń bẹ́ dáadáa àti ìjà yòó pa. Ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tá à ń pè ní staggered election. Àwọn ṣáà ń gbọ́ ni ẹ wọ́n fẹ́ ṣèbò níbi báyìí, kò yọ pé ìbò lè ní 2023 la fẹ́ ṣèbò. Wọ́n mọ̀ pé nùpínlẹ̀ 36, 36, àwọn mẹ́fà wọn kì í bá wa dìbò nígbà tá a bá máa ṣe gbogbogbò. Ìpínlẹ̀ mẹ́fà, mẹ́ta láti ìwọ̀ oòrùn, méjì láti àárín gbùngbùn, ìyẹn gúúsù, south south, àwa lẹ́yọ̀ kan láti ìlà oòrùn. Àwọn ìpínlẹ̀ yìí ń ṣe ìbò papọ̀ pẹ̀lú gbogbo wa. Nǹkan kan ló fà á. Nǹkan tó wá fà á, a máa ṣàlàyé ẹ̀ lónìí. Àǹfààní tó wà ń bẹ̀ àti àléébù tó wà ń bẹ̀, a máa sọ. Yáa pé nígbà tí a ti padà sí ìbò àwa ara wa, èèyàn mi ló ti ní àwọn kankan tí a máa ń gbọ́. Akọ́bẹ̀rẹ̀ lórí nascent democracy. Nígbà tó tún yá, a tún bẹ̀rẹ̀ sí ń gbọ́ staggered election. Nígbà tó tún bú gàyà, a tún bẹ̀rẹ̀ sí ń gbọ́ inconclusive. Lẹ́yìn inconclusive, la tún bẹ̀rẹ̀ sí ń gbọ́ kí ni?
Placeholder.
Placeholder. Gbogbo ẹ̀ náà là ń gbọ́. Ṣé kí ṣe pé àwọn òyìnbó yìí pé kò dáa, kì í ṣe pé kò jọjú, kì í ṣe pé kò buyì, kì í ṣe pé kò nítumọ̀, ṣùgbọ́n bá a ṣe ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, àdúrà wa ni pé nǹkan ò ní ṣe wá, àwa la máa ṣe nǹkan. Àwa aráàlú, nǹkan ò ní ṣe wá, àwa la máa dìbò. Mọ́tò bá máa dìbò, ẹ jẹ́ ká lajú wa, ká la etí wa. Ìjọba àwọn olóṣèlú wa yìí, látìgbà tó ti bẹ̀rẹ̀, ó dàbí pé ohun tó fa staggered election kankan ló máa fà á. Ṣùgbọ́n tó wọ̀n dé jù ó ní pé àìsòótọ́, ìwà ẹni nìkan ni, àti mo fẹ́ di alágbára ní gbogbo ọ̀nà, kọ́ ló máa sọ pé "Your Excellency sir, ẹ̀yin ọlọ́lá jùlọ sir." Ntọ́pọ̀lọpọ̀ fẹ́ ònílé nígbà wa máa pẹ̀ kẹ́lù tá a fẹ́ sọ lónìí, àkórí wa ní gbòógì òní pé ìbò ségesège àti àkóbá tó ń ṣe fún ìjọba àwa ara wa. Ìbò ségesège, staggered elections and effect of democratic system, wọn la máa pẹ̀ kẹ́lù wọn. Ká tó wá lọ sí kágbà tá bẹ̀rẹ̀ sí ń gé nípele nípele, abẹ́kákọ́ ṣe àgbéyẹ̀wò àwọn ìbò ségesège àti ìdí tó fi ń wáyé. Kákọ́ ṣàgbéyẹ̀wò ẹ̀rọ, kákọ́ bẹ̀rẹ̀, kí ni ìbò ségesège náà, kí ni ìtumọ̀ ẹ̀, kó yẹ ara lé, kí wọ́n á ní ìdí tó fi ń wáyé.
Tá bá ní ká wò ó bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ tá a fi wọlé pé tá a bá fẹ́ ṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, oríṣiríṣi òyìnbó la máa ń gbọ́. Ó dàbí a ti wá fẹ́ gbóyìnbó ju Lọ, because tá a bá wo democracy tá à ń ṣe lénìí, lóòótọ́ a ní local democracy wa èyí tá à ń ṣe nígbà yẹn tí wọ́n pè ní àwọn local administration láyé ìgbà tí wọ́n fi àwọn lọ́ba ọba ń ṣe ìlú adẹ̀létò tiwa.
olóyìnbó lọ.
Ṣùgbọ́n tá a bá wo òṣèlú tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwa kọ́ la ní. So a adopt ẹ̀ láti ayé alátọ̀dọ̀ àwọn
àyálò ìṣèjọba.
Látọ̀dọ̀ àwọn tó ti kó wa lómìnira fún
ọjọ́ tó pẹ́.
Ọjọ́ tó pẹ́. So tó ti fi wá sí ìlú, tó ti oríṣiríṣi fún wa. Ìgbà táwọn pé a fẹ́ bọ́, a fẹ́ gbòmìnira la gba democracy tá a ní yìí. Àwa kọ́ la ní. Ìfúnta bá wo àwọn tí à ń tẹ̀lé gan, àwọn tí a ti abẹ́
Wọ́n fún wa lómìnira, èyí tó ń ṣe yàtọ̀ sí tiwa.
Ìyẹn ni pé àwọn kọ́ la ní. Tábàwò tá a ní yìí sìn, àwọn Amẹ́ríkà, Àwọn ni Yàtọ̀.
Ó tún yàtọ̀ sí Amẹ́ríkà. Èyí táwọn tún ṣe Nàìjíríà yàtọ̀ sí Amẹ́ríkà o.
Bóyá àwọn tó fà á tí òyìnbó wa ṣe jẹ́ òyìnbó oríṣiríṣi tá a bá fẹ́ ṣèlú wa nìyẹn. So oríṣiríṣi òyìnbó, tá a bá wo sáà òṣèlú tá à ń ṣe lọ yìí sìn, òṣèlú ẹlẹ́ẹ̀kẹrin, ó bẹ̀rẹ̀ láti 99 àti ń ṣe ń sìn. Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ àkọ́kọ́ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ti wà tá a máa ní sáà òṣèlú tó pẹ́.
Tó pẹ́.
Òun lélẹ́yìí.
Ìṣèjọba àwa ara wa.
Àwa ara wa tó pẹ́, òun lélẹ́yìí. Ẹlẹ́ẹ̀kẹrin yìí ni. Tẹ́lẹ̀ a lè ṣe ọdún 3, a lè ṣe bí ọdún 2, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n eléyìí, ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́, ká dẹ̀ gbóríyìn fáwọn olórí wa àtàwọn aráàlú náà pé a kú faradà. Kò ń ṣe pé ó tẹ́ wa lọ́rùn ní gbogbo àsìkò tá a lò yìí, tá a bá débi tí a bá dé yìí. Kí ló wá fa stagger election tí à ń sọ yìí? Òun ni pé nígbà tá a dé 99, a ṣe ètò káàkiri gbogbo ìlú. Ìyẹn ni pé eré tí gbogbo wa ń sáré pàpà ni pé a fẹ́ kó lọ́dọ̀ àwọn Àtẹ̀fẹ́ mọ̀ bóyá ẹnìkan Haúsá ni, bóyá Ìgbò ni, bóyá Mùsùlùmí ni.
Gbogbo 36. ológun.
N tó jẹ wá lógún gbà yẹn ni pé a fẹ́ kó lọ́dọ̀ lọ́wọ́ àwọn ológun. Ọlọ́dẹ fún wa lórí ọ̀fẹ́, a kúrò, adigbò ẹni ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Kò sí pé ìwọ ló wọlé, èmi kọ́ ni mo wọlé, kò dẹ̀ sí pé ní lẹ́jọ́, kò sí pé ní níjà lórí ẹ̀. Ṣùgbọ́n àdó bíi 2003.
Àkókò 2003, wàhálà ti ń bẹ̀rẹ̀.
2003 yẹn gangan ni ó tẹ̀ wá tó ló wá hàn dé dáadáa. Àwa rí pé ìbò tí wọ́n dì ń gbà yẹn, ìbò yẹn ó di pé kán jápo tí ìbò gbé ń bí, kán jà ń bí, kán ṣe lé, kán ṣe tọ̀hún. Ibẹ̀ àti wá rí àwọn gómìnà tó wọlé.
Wọ́n lọ ṣèbúra nídìí òrìṣà.
Kán lọ Òrìṣà. Àwa rí àwọn gómìnà tó wọlé ńgbà yẹn. Tá a bá wò ń gbà yẹn, a rí pé tá a bá wo ní 99 tàdé yẹn, nílẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá ń bí, a rí pé àwọn ẹgbẹ́ kan tó wọlé, wọ́n ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó yẹ pé ìdílé wà ní gbogbo Nígbà tó bá di 2003, nǹkan yí padà.
Ó di èdè ló wà gbogbo.
Nígbà tó ń pàdé ọ̀rẹ́dà, a rí pé Èkó nìkan gbà yẹn, ìyẹn aṣíwájú yìí tó ń dupò ààrẹ lẹ́nìí, òun nìkan ló kù nígbà yẹn.
Gbogbo àwọn yòókù ló jábọ̀ gbà lọ́wọ́ wọn.
Àwọn jábọ̀ gbà. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tí àwa rí tẹ́lómi ti lóṣù bí ọdún 3, wọ́n ṣẹ̀ wá gbé lọ ilé ẹjọ́, wọ́n ṣẹ̀ wá ń dájọ́ pé a lágbájá Táyé kọ́ ló wọlé, Kẹ́hìndé ló yẹ kó wọlé. Ìyẹn ló mú stagger election wá láwọn state kọ̀ọ̀kan. Tàbá wọ́n wo ilẹ̀ Yorùbá yìí ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So aláwọ̀ kọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ní Oǹdó náà wọ́n kọjá gbangba yẹn. Láti Oǹdó wọ́n wá sí Èkìtì, láyé Èkìtì wọ́n wá sọ́ṣun, wọ́n bẹ̀rẹ̀ sí gbà ló bẹ̀rẹ̀ sí ká àwọn ìlú kọ̀ọ̀kan tí Àgbà tó kan Anambra, tó ń kan Bayelsa, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
tó ń kan Anambra.
Nǹkan tó fa stagger election nìyẹn, tó lè di pé ségesège pé àsìkò bó tí wọ́n ó yàtọ̀. Ṣùgbọ́n tó yẹ ká wá fi yé àwọn ará ilé ni pé ní àná sì wọ́n ti dìbò ní Ọ̀ṣun, dẹ̀ ní bí ọ̀sẹ̀ mélòó kan wọ́n ti dìbò ní
Oṣù tó kọjá.
Dìbò lẹ́kìtì. Kò ń ṣe pé bò ní wáyé lọ́dún tó ń bọ̀, ìbò gómìnà nìkan
ní ìlú wáyé ní ìpínlẹ̀ náà.
Yẹn máa wáyé.
Ó ṣeé ṣe Tìlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ máa wáyé.
Àpapọ̀ náà máa wáyé.
Máa wáyé yàtọ̀ síbòmíì, bóyá wọ́n kú, bóyá tó wà ní tó wá ṣe báyìí election bẹ́ẹ̀.
Kọ̀ọ̀kan ló By election bẹ́ẹ̀.
Ìyẹn nílé ìgbìmọ̀ aṣòfin.
Ìgbìmọ̀ aṣòfin.
Ìbàjẹ́ tàpapọ̀, ìbàjẹ́ ti ìpínlẹ̀.
So ìbẹ̀rẹ̀ stagger election àṣesún débi tí adé nìyẹn, torí pé àìṣòótọ́ àwọn tó ṣètò ìbò lọ́dún 2003 ló wá di pé wọ́n bẹ̀ sí
Ṣáà tó ṣètò ìbò náà sótọ́ ni?
Àwọn tó ṣètò ìbò.
Àbí àwọn tó dìbò?
Àwọn tó ṣètò ìbò wọn ṣòótọ́, àwa tá a dìbò náà a ṣòótọ́.
Àwọn tó gbàpò tí ìbò.
Àwọn tó gbàpò tí ìbò, àwọn náà ṣòótọ́.
Ẹja sọ ẹja yànnà, ẹjẹ ká yànnà náà káyọ̀ ká ń báyìí pé àwọn tó ṣètò ìbò, ọ̀nà wọn náà fi sòótọ́ sí ní tẹ́lẹ̀ mọ́kà.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà tí a lè sọ pé wọ́n gbà tí wọ́n gbà ṣe òótọ́ ni pé kó tó di pé àwọn ni wọ́n mójútó kinní yẹn now, ilé ìdìbò ta ní káàkiri káàkiri ó wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Inú ilé ìdìbò yẹn, àwọn ìwé tí a bá wo àwọn ìlú tí wọ́n ti di pé ìbò ségesège yìí wà ń sìn, nínú àwọn ìwé ìdìbò tí wọ́n fi dìbò ni wọ́n rí pé ìwé ìdìbò tí wọ́n lò ní ìpínlẹ̀ báyìí báyìí kì í ṣe ìta INEC kó fún wọn ni. Kí ló táwọn ò ní ẹ̀rọ tí wọ́n máa fi ṣe àyẹ̀wò ẹ̀ láti mọ̀ pé eléyìí o, eléyìí o,
Ojúlówó ni o, ayédèrú ni o.
Ibi táwọn ti kọ́kọ́ jẹ̀bi títí wọn ni.
Gbẹ̀bí aráàlú.
Bàbá wo àwọn ẹ̀bí àwọn tó díje sípò, bí wọ́n bá ṣòótọ́ ni, ṣó yẹ kán kó ayédèrú? Bí wọ́n bá gbogbo ìpínlẹ̀ mẹ́ta tó ń ṣe nílẹ̀ Yorùbá bí ká tó lọ sí àwọn òkè ọya, gúúsù, nǹkan kan káàkiri yẹn, àá rí i pé níbí àwọn ẹ̀sùn fi kọ ọ̀pọ̀lọpọ̀ wọn ni pé ayédèrú ìwé ìdìbò òun ló mú issue forensic expert wá, àwọn tó ń ṣe àyẹ̀wò kankan wá, wọ́n yẹ̀ wò pé òkè à eléyìí kò ń ṣe original. Then àríbi tẹ́yìn nìkan ti ń dìbò ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin. Ṣé ìjọ àjọ elétò ìdìbò, ṣé òun ló ní káwọn èèyàn dìbò lẹ́ẹ̀mẹ́ta ni àbí olùdíje?
Àwọn kọ́ni
Ó lọ́jọ́ pé olùdíje àbáwọn láti lẹ́yìn wọn ló gbọ́ yẹn bẹ̀ pé ẹ lọ ṣe báyìí fún mi.
ló olùdíje ló kówó lẹ̀ pé
So àwọn nǹkan
Ibẹ̀ lọ́rọ̀ òyìnbó tó ti jáde, vote buying.
Vote buying. Ẹ ló tẹ̀ ń ṣe vote buying, tẹ́ vote buying nìkan ni ṣe bí Tọ́ dẹ̀ ní ṣá.
Àwọn tó ń wọ́n fún wọn lówó. Àwọn tó ń bọ̀ wọ́n ẹ̀tọ́ kan tẹ̀ka èèyàn kan ṣo ìka mẹ́ta.
Ẹ̀mẹ́wàá gan.
Ẹ̀mẹ́wàá wọ́n tẹ̀ka
Pọ̀ tó ṣe ìbẹ̀rẹ̀ ẹ̀ nìyẹn. Òun ló dẹ̀ sún wa débi tí adélé ní ibàyìí ló jẹ́ pé àsìkò tí ìpínlẹ̀ kan bá ń ṣe gómìnà, Ìpínlẹ̀ mi ò ní ṣe. Òun ló mọ́rọ̀ Èkìtì wá, òun ló mọ́rọ̀ Oǹdó wá, òun ló mọ́rọ̀ Ọ̀ṣun wá, òun ló mọ́rọ̀ Bayelsa wá, òun ló mọ́rọ̀ Òun ló mọ́rọ̀ Ẹdó wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí ìpínlẹ̀ mẹ́fà tó ń ṣe.
Ẹdó wá. Tó ẹ̀yà ara lé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlàyé tí wọ́n ṣe, wọ́n dá mi lójú pé ìtẹ́ tí wọ́n pé à ìbò wọn tún dì báyìí, kí ni ìtumọ̀ ilé? Torí ọ̀tá wà lọ́sùn nìkan ló máa ká lára ló máa gbá àwọn ní onímọ̀ kan fẹ́ dìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn nìkan náà ní lára ẹ̀rọ nítorí kan kà á ní ìròyìn. Mo ti ẹ̀bùn lọ́wọ́ èèyàn kan ní kí wọ́n pè stag, kí ni ìtumọ̀ ẹ̀ gan, kí ni ìtumọ̀ ohun tẹ
Nàìjíríà oríṣi òyìnbó ti máa dé.
Ní tó túmọ̀ sí pé kò sí àlàyé tó pé ojú òṣùwọ̀n láti ọ̀dọ̀ àwọn tó pera wọn ní National Orientation Agency. Wọ́n ti sùn, wọ́n ti nà tán, wọ́n dẹ̀ ń gba salary o.
Àwọn ojoojúmọ́ ni wọ́n gbà á.
Oṣooṣù ni.
Ibùkún kò ń ṣe national, ṣe bí wọ́n ní
Ẹ bá pín wọ́n sí local government.
Government.
Àwọn gbé ọbẹ̀ látòkè náà ni.
Bàbá dẹ̀ wá bí àwọn yẹn, àwọn kan nìyẹn, ṣe bí àwọn ẹgbẹ́ òṣèlú náà tó ń díje náà, torí pé tá a bá sọ pé gbogbo ẹ̀ ìjọba ìjọba ló máa ṣe, a kàn máa ń dẹ́rù ìjọba ń pọ̀lọpọ̀.
Àwọn ẹ̀ náà ṣe.
Ìgbà ni o. Àwọn ẹgbẹ́ káwọn náà máa ṣe kí ìlanilọ́yẹ̀ wà, ìlanilọ́yẹ̀ wọn àsìkò òbò nìkan ló máa wáyé.
Wọ́n mọ̀ Ẹ̀yà ara ló yẹ ti bá wa nípa àwọn ẹgbẹ́ olóṣèlú náà yẹ kó mọ́ rí dájú pé àwọn fi tó aráàlú létí ìdí tí ó fi yẹ pé ìbò kò wáyé papọ̀ ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan pẹ̀lú níbi tá a ti ń ṣe ìbò gbogbogbò. Ẹni pé ẹgbẹ́ òṣùpá sàdánkátà fún wa ní Kaftan TV Yorùbá lórí ètò Ojúkojú. Ẹ̀ka ilẹ̀ agbára tá a bá padà dé, ó sì ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò ńbẹ̀. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Àti pẹ̀kẹ́ lu ìtumọ̀ staggered election, kí ló fà á, kí ló bá dé, àwọn wo ló yẹ kó jẹ́ kó yé aráàlú. Nígbà tá a sọ ni pé a ń gbìyànjú lórí ètò Ojúkojú ní Kaftan TV Yorùbá, ó ti yé ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ̀ ń wò wá nílé, èyí tẹ̀ tí wá gbọ́ ń sìn, ẹ bá a sọ fáwọn yòókù náà pé wọ́n ń ṣètò kan ní Kaftan TV Yorùbá, à ń retí ìpolówó yẹn. Yín gbé lóṣèlú wọn lẹ́yìn náà lẹ́bi, ó yẹ kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀. Kì í ṣe ìpínlẹ̀ tẹ́ ti ń díje nìkan ló yẹ kí ẹ máa ti polongo ẹ̀sìn wọ́n sì ní ẹ̀dọ̀ lẹ́yìn ìbò tán kẹ́ wá lọ sùn kẹ́ lọ́nà tán ẹ bọ́ sí gbòòrò. Ẹ jẹ́ ká wá wo ìpele ta tó fẹ́ ṣàgbéyẹ̀wò ẹ̀ sìn ni pé ẹ nígbà wo ló bẹ̀rẹ̀? Ó dàpọ̀ àti sọmọ́rọ̀ díẹ̀ nígbà tí àkọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ wò pé ǹjẹ́ àǹfààní wà nù ká máa ṣe staggered election tá a bá fẹ́ wò ó nípa ọ̀rọ̀ ààbò àti ìgbáradì àti polongo?
Ẹ̀ tá bá ní ká wò ó, kò sí nǹkan tí ó ní dáadáa tí kò ní kùdìẹ̀kudiẹ.
Ká kọ́ wo àǹfààní tó wà ńbẹ̀. Ká kọ́kọ́ wo dáadáa bẹ̀.
Ká kọ́kọ́ wo dáadáa bẹ̀ báyìí pé lákọ̀ọ́kọ́, bá a bá wo àsìkò táwọn ìbò yẹn ń wáyé, pàápàá jùlọ àwọn tó súnmọ́ ìbò gbogbogbò bíi Èkìtì àti Ọ̀ṣun, Àwọn méjì yẹn ló súnmọ́ dáadáa.
Èkìtì Ọ̀ṣun.
Tá a bá wò ó, mo kọ átíkù kan, mo sọ pé mo ní test of time, pé àsìkò téèyàn fi ń dánra wò ló jẹ́ fún INEC INEC àtẹgbẹ́ olóṣèlú.
Àwọn ẹgbẹ́ olóṣèlú, INEC.
Now, ọ̀nà tó lè jẹ́ pé tó gbà dáa ni pé nsìn báyìí nsìn, tá a bá wo oríṣiríṣi àlàálẹ̀ tí wọ́n làálẹ̀ fún ìbò gbogbogbò ní ọdún 2023, a rí i pé lásìkò yìí báyìí tó pé bò ti ń kanlẹ̀kùn, àwọn nǹkan tó àwọn àlàálẹ̀ náà máa lò fún ádàgbà tí ọmọ ń gbé ìgbáradì láti wò pé òkè ẹ̀yìn tó tí mo fẹ́ jó Sunday o, jẹ́ kí n gbìyànjú ẹ̀ níjọ́.
Ẹ fẹ́ lọ bí wọ́n náà lọ fún rehearsal.
Rehearsal.
Orin tó máa kọ́ church ní Sunday.
Ìsìn ìgbà tí wọ́n di ti Èkìtì ńsìn, INEC yẹn, àjọ elétò ìdìbò, wọ́n á ti wo àwọn kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀. Nígbà tó bá di ti Ọ̀ṣun, eléyìí tó fẹ́ ṣe Nínú tọ̀ṣun náà sì, wọ́n tún ti gbìyànjú, wọ́n á tún ti improve díẹ̀ ní àwọn àwò pé òkè àléébù wo ló ṣẹlẹ̀ nínú tèkìtì àti ti Ọ̀ṣun, wọ́n á wá ṣiṣẹ́ lórí ẹ̀ fún gbogbogbò, torí pé méjì yẹn ló kángun sí ìbò gbogbogbò.
Wọn ò ní fẹ́ kí irú ẹ̀ tó wáyé.
Àǹfààní àkọ́kọ́ nìyẹn. Àǹfààní kejì tó wà bẹ́ẹ̀ ni pé lọ́rọ̀ ètò ààbò, bàbá wò ó sìn, bàbá wo àwọn ẹ̀ṣọ́ Aláàbò lásìkò yìí, torí pé àwọn stéètì kọ̀ọ̀kan tí ó ń dáṣe yẹn, lásìkò tó bá ń ṣe, àsìkò tẹ́kìtì ń ṣe, Èkìtì nìkan ló ń ṣe.
Aláàbò.
Àsìkò tọ́ṣun ń ṣe, Ọ̀ṣun nìkan ló ń ṣe. Ìgbà tó Oǹdó ń ṣe, Oǹdó nìkan ló ń ṣe. Wọ́n á ráyè kó wọn láti àwọn state kọ̀ọ̀kan. Ká níbi tí ọlọ́pàá 10 wà tẹ́lẹ̀, wọ́n á kó márùn-ún bẹ̀, ó yá, ẹ wá pẹ̀lú wọn bí ètò ààbò á wà.
Níbi tó ti fẹ́ dìbò.
Tó ti fẹ́ dìbò yẹn.
Ṣùgbọ́n bí wọ́n ti ń bọ̀, ètò ààbò á mẹ́hẹ.
Ẹ á mẹ́hẹ̀ bọ̀, kì í ṣe pé kó wá mẹ́hẹ̀ débẹ̀ náà, débi pé mo sọ pé ibi tí èèyàn 10 wà, wọ́n á mú márùn-ún kúrò ńbẹ̀, wọ́n á wá síbí, wọ́n á pè ní special duty.
Special duty.
Wọ́n á ká àwọn ẹ̀tọ́ àwọn
Aṣọ aláàbò.
Wọ́n á kó wọn wá, wọ́n á ràn wọ́n lọ́wọ́, ààbò á wà ń lò. Àǹfààní kan nìyẹn. Ó di méjì. Àǹfààní kẹta èyí tí ó tó wà ńbẹ̀, òun ni pé tá a bá wò ó bẹ́ẹ̀ yẹn, tí wọ́n àsìkò tí wọ́n ń ṣe election yẹn, owó tíjọba bá fún wọn, ṣé mọ̀ pé irú ìdìbò gbogbo sí, wọ́n máa budget owó fún gbogbo state ni.
Gbogbo ìpínlẹ̀
Lásìkò yẹn, kò ní máa sí pé ọ̀rọ̀ owó ò tó láti, torí òun nìkan ni wọ́n fẹ́ ní máa
wọ́n fojú sùn.
Kò ní sí pé ọ̀rọ̀ pé owó ni ò tó. Then àwọn tí ó ṣiṣẹ́, àwọn elétò ìròyìn ni, àwọn agùnbánirọ̀ ni tó ń ṣiṣẹ́, wọn ò ní jẹ wọ́n lówó, torí pé state yẹn nìkan ni àwọn Àwọn àǹfààní tí ó wà ń bẹ̀ òun nìyẹn.
Ni wọ́n dojú kọ.
Bàbá wo àwọn àléébù, káwọ àwọn àléébù tí
Ẹjẹ rẹ fún tàlẹ́bù lẹ́ẹ̀nà. Ok, a ti sọ àǹfààní lórí ọ̀rọ̀ ààbò, ó máa rẹ̀ ẹ́, wọn ò ní jẹ wọ́n lówó àti pàápàá
àjọ INEC.
Aráyè ṣiṣẹ́.
Aráyè ṣiṣẹ́.
Wọ́n á lè ṣe kùdìẹ̀kudiẹ tó wà ní ètò tó kọjá.
Wọ́n á lè Wọ́n á lè túnṣe.
Wọ́n á lè túnṣe. Káwá wò báyìí pé àǹfààní tó máa jẹ́ fún ẹgbẹ́ òṣèlú ṣe pé pàápàá jùlọ orí ìtọ́ kọ́kọ́ ṣe ní Èkìtì àti Ọ̀ṣun sìn, less than ó kò mí òpópóṣù 7 mọ́ tó máa dìbò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá wò báyìí sìn, àǹfààní wo lẹ́rù pé máa ní fún àwọn ẹgbẹ́ òṣèlú? Torí a ti ń gbọ́, pàápàá jùlọ tuntun Ọ̀ṣun, ó kù díẹ̀ kan dìbò, a gbọ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú kan, wọ́n ní àwọn gómìnà tó ṣojú, tó máa ṣojú ní ìbò, ó ní òun yọwọ́, àwọn yọwọ́, gbogbo ìbò tẹ́ fẹ́ dì fóun, ẹ dì fún ẹni báyìí.
Ẹ bàbá wò fẹ́gbẹ́ olóṣèlú náà, ó láǹfààní. Lákọ̀ọ́kọ́, bàbá wo ìbò Èkìtì bó ṣe lọ, àwo tọ̀ṣun náà bó ṣe lọ. Bàbá wo tèkìtì pé òkè, ẹgbẹ́ báyìí báyìí ló wọlé, ẹgbẹ́ tí ò wọlé, wọ́n á mọ ibi tí ọ̀rọ̀ wọn kù sí pé ẹ̀jẹ̀ á múra. Wọ́n á ráwọn ìdí tí
Ibẹ̀ náà ti ń pariwo vote buying.
Wọ́n á ráwọn ìdí tí ẹ òṣèlú náà ló jẹ́ káṣírí vote buying yẹn kó tú. Wọ́n á ráwọn ìdí tí wọ́n ṣe wọlé pé òkè, ṣé ibi tó yẹ káwọn ṣiṣẹ́ sí, àwọn iṣẹ́ sí, ṣé polongo tó yẹ káwọn ṣe, ṣáwọn àwọn ṣe àbáwọn ò ṣe? Then ẹni táwọn gbé kalẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, ṣé n tó
Aṣojú àwọn, aṣojú àwọn.
Ṣó kójú òṣùwọ̀n ni? Because electoral value wà kí ni value tẹ́lẹ̀ yìí ní, ta ló mọ̀, kí ló ti ṣe rí? So àwọn nǹkan yẹn, ọ̀nà tó gbà ran ẹgbẹ́ olóṣèlú ní ọwọ́ nìyẹn. So wọ́n á wo ibi tó kù díẹ̀ kí àtó sí, wọ́n á lè gbárùkù tí pé òkè, ẹ jẹ́ káwọn ṣàtúnṣe.
Ẹ jẹ́ ká wò báyìí, àwọn ìpínlẹ̀ méjì tó ti ṣe tiwọn sẹ́yìn nínú ọdún yìí, ẹ jẹ́ ká báwo ni tí wọ́n ṣe bẹ̀rẹ̀ gangan, ká tanná wo bí tí ọ̀rọ̀ bí wọ́n ti di pé àní dì í nígbà
tí àwọn tó kù ń dì í.
Ọmọ pé lè gbọ́dọ̀ bá wọn lẹ́jọ́ ẹ̀ pé ọgbà
Bàbá wo àwọn ìpínlẹ̀ méjì tó ṣe síwájú, bàbá wo Èkìtì, dádẹ̀ wo Ọ̀ṣun, káwọ́ pé ibo ló ti ló ti wọ́ wá.
ló ti wọ́ wá tó fi tó di
Nígbà tá a déjọba tá a wà nínú ẹ̀ tó jẹ́ sáà yìí, láti 99 tá a ti bẹ̀rẹ̀ àjọ dìbò ni. Ní ìpínlẹ̀ Èkìtì, a rí Adéníyì Adébáyọ̀ tó wọlé gẹ́gẹ́ bí gómìnà níbẹ̀. Ní Ọ̀ṣun, a rí Bísí Àkàndé, olóyè Bísí Àkàndé.
Níbẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀ Tá a dìbò ní 99.
tó wọlé.
So wọn náà dẹ̀ nígbàkejì wọn, wọ́n bẹ̀rẹ̀ ìjọba. Nígbà tó di ẹlẹ́ẹ̀kejì ló di pé àwọn ẹgbẹ́ PDP, so wọ́n jagbà lọ́wọ́ ẹgbẹ́ AD.
ẹlẹ́ẹ̀kejì,
Gbà là ń sọ pé òkè Aṣíwájú nìkan yẹn Ní gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjíire.
Gbogbo ẹ̀ túká. Ó di pẹ́ túká.
So ó túká. Nígbà rí Ọlágúnsóyè Òyìnlọ́lá lọ́ṣun. Ní Èkìtì, a rí Ayọ̀ Fáyọ̀ṣe.
Ayọ̀délé Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe, òun ló wà bẹ́ẹ̀ ńgbà yẹn. So wọ́n ń ṣe bọ̀, wọ́n ń ṣe bọ̀. So Ayọ̀ Fáyọ̀ṣe yẹn ló ṣe títí wọ ọdún 2006 kó tó di pé màdàrúdàpọ̀ kan wáyé tán yọ wọ́n nípò. So bẹ́ẹ̀ ní 2007, wọ́n tún bòdì, ìyẹn ní Ṣẹ́gun Òní wọlé. Ìjọba tóun ṣe fún bí ọdún 2 àti nǹkan kan ní ilé ẹjọ́ sọ pé à tó ìbò tó wà nú ẹ̀ yìí o àti ipò tó wà yìí o, ìwọ kọ́ ló Tọ́ sí ẹ o, ó yá lọ rọ́kúnlé, pé ẹni tó ń lọ díje ńgbà yẹn, olóyè Fáyẹmí tó wà nípò sí, pé òun ló wọlé.
Tọ́ sí ẹ o. Níta Borí.
Wọ́n wá búra fún. Ó ti wá lo ọdún 2 nínú ọdún tó yẹ kí Fáyẹmí lò. So wọ́n wá ní òkè, wọ́n wá lọ ilé ẹjọ́ pé ilé ẹjọ́ wá ní òkè, ìjọ tí wọ́n ṣèbúra fún, Ọdún Yẹn, ìyẹn ló sọ di ìyá bàbá tán lórí pé ìbò Yàtọ̀.
Òun ló máa bẹ̀rẹ̀ sí kà. Ṣé ti yẹ ń sìn? Kì í ṣe pé kàn án dáwọ́ wú o pé báyìí ni torí àkàn máa bọ́ sórí ẹ̀rọ alátagbà ń sìn.
Wọn àdédé
Ìròyìn ẹlẹ́jẹ̀ láì pé àbáyìí ni ó ti létò.
Ilé ẹjọ́ ló sọ bẹ́ẹ̀ pé
Ilé ẹjọ́ tó bá ti búra wọ́n máa bẹ̀rẹ̀ sí í kà á.
ọdún 4 lọ́dún Pé a bá padà wá sí ibi ní 2003 tó yí Ọlágúnsóyè Olúládé, ìyẹn ìta aṣojà tó dé tó ṣe gómìnà wọn, ó ṣe é ṣe ṣe ṣe, ó ṣe ọdún 4 àkọ́kọ́. Lẹ́yìn ọdún 4 àkọ́kọ́, ó tún dìbò.
Ó tún lọ wọlé.
Ó tún wọlé
Wọn pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá náà jọ fà á.
Ìyẹn ni wọ́n wá ṣe fún bí ẹṣọjọ́ yẹn bí ọdún 3 Ìgbà àtijọba kú ó kóṣù 6.
Àtààbọ̀. Kó gbó kó kásẹ̀ ńlẹ̀.
Kásẹ̀ ọdún 8 lẹ̀ ni wọ́n sọ pé bàbá o, ẹ̀yin kọ́ ni
Olè yóò tọ́ sí o.
Wọ́n á gbélé Arẹ́gbẹ́ṣọlá lọ́wọ́. Ìyẹn ló fa tibẹ̀ yẹn náà.
Ìbéèrè tuntun àfẹ́ béèrè tì yẹn ni pé gbogbo owó tó ti gbà láti bí ọdún 7 àtààbọ̀ yẹn, ṣé wọ́n gbà padà lọ́wọ́ àbí wọ́n gbà?
Ó ti gbà lọ nìyẹn. Tí òfin wa ti ń ṣe àìsàn nìyẹn.
Ó jẹ́ lọ. Ojúkojú là ń sọ.
Bẹ́ẹ̀ni wa ti ń ṣe
Ojúkojú là ń sọ wípé ẹni ọbọ̀ sórí oyè tí ò tọ́ sí ẹ, ó dẹ̀ gba owó.
Oṣù. Kì í ṣe
Gbogbo owó oṣù, gbogbo allowances lọ́nà ń gbà yìí, wọ́n ń jẹ òṣìṣẹ́ lọ́wọ́, wọ́n ń jẹ civil servant lọ́wọ́, ṣùgbọ́n àwọn ọtí tí wọ́n kò yẹ, àwọn tí wọ́n ò yẹ.
Ó tún Owó tí wọn kì í yẹ.
Wọ́n wá gbàjọba lọ́wọ́ wọn nìyẹn. Ṣó yẹ kán tó kó gbogbo àǹfààní yẹn kán kó lọ lẹ́jẹ̀ pé wọ́n pọ̀ ọ́?
Wọ́n tún kó lọ. Dẹ̀ ṣé ó yẹ kó tó máa pè wọ́n ní gómìnà àná?
Kò yẹ kó pọ̀ ẹ́ ọ̀pọ̀ gómìnà náà ní ex former governor.
Former governor.
Wọ́n ti akọ́ pé àti former àti ex nǹkan kan náà méjèèjì ṣó yẹ kán máa pè wọ́n bẹ́ẹ̀ nígbà tó yẹ pé màkàrúrù jìbìtì wọ́n fi wà lórí oyè? Ilé ẹjọ́ ló dá wọn lẹ́jọ́ pé ibi tó wà yìí kò tọ́ sí ẹ, wà lọ́rọ́ kúnlé padà bí pé wọ́n sack èèyàn náà ni.
Because sack.
Ẹgbẹ́ bá wọ́n sack deputy governor, tó bá impeach ẹ̀, gbogbo àǹfààní tó ní kò tọ́ sí mọ́. Àwọn gómìnà náà, gbogbo àǹfààní tó ní ó yẹ kí wọ́n máa rí gbà mọ́.
Wọ́n bá tẹ̀wá tẹ̀wá.
Bóyá tó máa ń ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí àwọn tó fẹ́ díje àbí tó ń díje wọn ní máa ṣe Màkàrú.
Bẹ́ẹ̀ni. Màkàrú. Bẹ́ẹ̀ni, kò yẹ kó máa pè wọ́n. Tí a bá tẹ̀ wo ti igbákejì gómìnà pé wọ́n impeach ẹ̀ yẹn, wọ́n máa impeach ẹ̀ lórí àwọn ìwà kan ni wọ́n sọ pé kò wọlé.
Wọn ní ò wọlé.
Irú àwọn yẹn káwọn yẹn máa gbà.
Ẹsẹ̀ kan náà láǹfààní ẹ̀.
Káwọn máa gbà tọ́ tí wọn torí pé joint ticket ni Náà fi débẹ̀.
Wọ́n fi débẹ̀. Ṣùgbọ́n wọn ò ní fún wọn.
Gbàtà wá impeach yẹn pé òkè lágbájá o kójú òṣùwọ̀n, o ṣe dáadáa, o kówó jẹ ni, ó sì ń ṣe é ṣe bọ̀. Àwọn eléyìí, nǹkan tó fi sọ ni pé nígbà tí ilé ẹjọ́ dá
Wọn bọ́ ẹ̀tọ́ wọn ò wà lórí ẹ̀.
Ṣe gómìnà gan.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe gómìnà.
Wọ́n á wá kúrò nípò tán, wọ́n á wá sọ pé gómìnà
Wọ́n ní gómìnà àná bó láti ṣàná sí.
So bí wọ́n bá fẹ́ ṣe ìnáwó àbá fẹ́ ṣe nǹkan kan, àwọn èèyàn kábàdà wọn á ní gómìnà.
Gómìnà àná.
Fọmọ fọkọ.
Ọbẹ̀ náà ni.
Fọmọ.
Ọ̀nà mò ń sọ wípé ṣé ẹ rí agbádá tẹ̀ ń wọ̀ kiri?
Ẹ̀kan gbà.
Agbádá tẹ̀ ń wọ̀ kiri, èmi fẹ́ sọ, ẹ má bínú, ó kàn mí kí n sọ ni, bóyá ká padà sí ètò ìṣèjọba irú ìta ìṣe ní UK. Àwọn parliament làwọn náà ti ní mínísítà, gbogbo ẹ̀kọ́ ká gbádá lọ House of Assembly, senator, House of Representatives, àárín tó represent àmọ́ tẹ̀ senate, àwọn gómìnà náà, àmọ́ tó ń gómìnà Ọkọ̀ wà ń bẹ̀ ni.
Wọ́n sá wà ń bẹ̀. Wọ́n wà ń bẹ̀.
Local government chairman wọn àríkọ́ àríkókó tó ń ṣe ìbò ségesège.
Ibi ni Ibi ni àwọn tí ń wà ń pò síbí a rí ní ọ̀sẹ̀ tó lọ sẹ́yìn níbi tí àwọn tó fún wa lómìnira ní British tí wọ́n bẹ̀rẹ̀ sí.
Wọ́n ní pé nǹkan tó ń ṣe ó ṣe tó rẹ̀ kọ́kọ́ àmì
Láàárọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kọ̀ ibi iṣẹ́ lẹ̀ pé yóò táwọn lọ́rùn ìṣe bí.
Ó láìláì kò
Ibo rìkọ́ ta sọ pé téèyàn bá ṣe dáadáa ká pè padà wá tí a ti rí ṣe rí.
Ọ̀rí ṣe o.
Ó dijọ́ tá a bá tó ba débi tí à ń yọ ààrẹ nípò táàrẹ ò bá ṣe dáadáa.
Nǹkan ìyá rẹ̀ nípò.
Yes. Ó yẹ kó tó yọ gómìnà.
Òdìjọ́ náà. Ìjọ náà ń bọ̀, wọ́n ní pé Bíbélì ìwé mímọ́ sọ pé ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. Gẹ́gẹ́ bí nǹkan tí Yomi sọ yẹn, ọjọ́ kan máa jọ kan lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n wá níṣe lẹ́yìn ni wọ́n níṣe lẹ́yìn ẹ̀yìn ara lé. Jẹ́ ká lè lágbára ká lọ́wọ́ nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Ojúkojú sì ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ẹ pípẹ́ ẹ̀ ń jẹ́ gbádùn. Ẹ̀yin bàbá wa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàńlá ayé, onílàákàyè èèyàn ní mọ̀pẹ́ náà ti bá wa dé ìṣèjọba wa ara wa tá a wà ń bẹ̀ tá a pè ní presidential system of government.
Aláǹfarawé Amẹ́ríkà, ǹjẹ́ à ń ṣe bí ara Amẹ́ríkà ṣe ń ṣe, bí àwọn yẹn ń ṣe ní ìlú Amẹ́ríkà? Ẹ ti dé ẹni tí wọ́n sọ, ó lè dàbí àwàdà, ṣùgbọ́n tó wù mí bẹ́ẹ̀ ká fi ṣe by camera, ká padà sí ọ̀dọ̀ bí àwọn tí wọ́n fún wa ní òmìnira, bí wọ́n ṣe ń ṣe ìjọba tiwọn, torí owó tá à ń ná lórí ètò ìṣèjọba tí kò sí kókó àríbi tó ń gbé gbà, àríwá yẹn ń ṣe lórí ọ̀rọ̀ kíni ségesège, ìdìbò ségesège, nítorí ìwà àjẹbánu tó wà láàrin wọn. Ẹ jẹ́ ká wá lọ sí ìpele tá a tún fẹ́ fi tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìdìbò ségesège tó ń wáyé. Wọ́n ní àwọn ọ̀nà wo ló ti ṣàkóbá fún ìjọba àwa ara wa? Wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ láti bóyá irú báwo ló ṣe bẹ̀rẹ̀ nípínlẹ̀ Anambra, bẹ̀rẹ̀ nípínlẹ̀ Edo, wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ náà ni.
Ilé ẹjọ́ náà ni.
Ìwọ́n kẹ́kẹ́ dé ilé ẹjọ́, wọ́n wà ní ẹjọ́ Anambra ti dàbí ẹrọ̀fọ̀.
Bí ọ̀rọ̀ tí olóògbé Barrister sọ, ó ló ní gbá ló pe gbá ìlékùú fọ́, ìyẹn kọ́ máa dámọ̀ tó máa fi kó ìdọ̀tí. Báwọn ará òkè òkun tán bá ń pè wá lórúkọ, tán ń pè wá lóríṣiríṣi, àwa la fààyè ẹ̀ lẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn lọ́hùn náà tó fẹ́ lè burú ju titi wa lọ. Wọ́n aláṣehàn tiwa òun ló burú jù. Bá a bá wo issue stagger election or no stagger election, tá a bá wò káwọ́ sọ pé Anambra gan ni kíní ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, àfi bíi drama.
Bí àwàdà ni òbí eré, bí àwàdà.
Wọ́n máa jí odidi governor gbé, kí governor máa sọnù ní ọ́fíìsì kan, máa sọ pé wọ́n ń wá, wọn ò rí. Anambra ló ti bẹ̀rẹ̀.
Godfather ló dẹ̀ jí gbé.
Wo bó ló ti bẹ̀rẹ̀.
Godfather ló jí gbé.
Mo fẹ́ lọ sípò, Adéjọkẹ́ ràn mí lọ́wọ́ pé mi ò ní owó àti lọ sípò. Ok, má worry Yọ̀mí, màá ràn ẹ́ lọ́wọ́. Èló ló fẹ́? Ok, màá fún ẹ níye báyìí. Torí pé mo ní lọ́kàn pé mo fẹ́ lọ sípò, pé mi ò dẹ̀ lówó lọ́wọ́, mo dẹ̀ rí pé ìwọ ló wà nípò láti gbé mi lọ, bóyá olówó lọ́wọ́, oníyàn, omọ̀yàn, oní gbogbo nǹkan lọ́wọ́. Gbogbo tó bá sọ fún mi lákòókò yẹn, màá sọ pé lóòótọ́ Màá ṣe.
Bẹ́ẹ̀ ni. Gbọ́, màá ṣe.
Torí pé wọ́n dẹ̀ ń gbé mi lọ pò yẹn, tó bá ti wá gbé mi dépò yẹn tán, ju nǹkan tó ní kí màá ṣe tẹ́lẹ̀, o lè wò pé ṣe lẹ́nu mo kú gbé débẹ̀. Wọ́n wá ní kí odidi gómìnà kó tọwọ́ bọ̀wé pé òkè tóun ò bá ti ṣe nǹkan tí wọ́n sọ o, kan yọ òun ní ipò. Wọ́n pè ní kó kọ resignation letter, pé ìwé ìkọ̀wé fiṣẹ́ lẹ̀ pé Kọ́lẹ̀, kó má fi date sí pé ọjọ́ yẹn àwọn akọ̀sọ fún house ni pé gómìnà yìí o, ó ti kọ̀wé fi.
Kó ti kọ́lẹ̀ lẹ̀. Nígbà tí wọ́n sì pé interim governor ni, Wọ́n ti jẹ́ pàrọ̀ ló ní ìbò yọ ọ́.
Interim governor. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n kọ́ bẹ̀rẹ̀ pàkájà, wọ́n jà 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 ilé yìí débi pé dírẹ́bà tó fẹ́ máa gbé gómìnà, ẹ̀yin dẹ̀ gbọ́dọ̀ tún yàn fún, ẹni tó máa sóúnjẹ fún, ẹ̀yin dẹ̀ gbọ́dọ̀ yàn fún. Ìyẹn wọ́n pé à ẹ ti fẹ́ lọ́rùn ju eléyìí wá rí báyìí, à òun ò ní lè gbà. Ó dáa, owó tí mo fi gbé ẹ wọlé kì í ṣe owó kékeré, lọ́wọ́ mi kó ó dáa, mi ò ní. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó di pé gọ́vnà ń sá, ó di pé à mi gbọ́dọ̀ lágbájá lágbájá wọ̀nyọ̀ fojú odidi gómìnà. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Bàbá wo àwọn lọ́tún lọ́sì káàkiri, tàbá wò pé òkè àléébù wo ló ní fún ìjọba
àwa ara wa?
Ó pọ̀ rẹpẹtẹ. Òun ni pé ọ̀rọ̀ yẹn dàbí ẹni tí wọ́n sọ fún pé à lágbájá ó ní àrùn kò gbóògùn, àyẹ̀yẹ̀ kìíní kan náà, àrùn kò gbóògùn, HIV. HIV yẹn kọ́ ló máa pa tí wọn ò bá múra.
Nǹkan
òun pé à àjọ máa tó kú, àjọ máa tó ṣe kíní kan báyìí. Bàbá rọ́pọ̀lọpọ̀ gómìnà tó ṣẹlẹ̀ sí, àpọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tó ṣẹlẹ̀ sí, ó ti ṣàkóbá fún ìjọba àwarawa lọ́pọ̀ ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ kò tó yẹ kó ṣe fáráàlú ni wọn lè ṣe, torí pé èmi á lọ ilé ẹjọ́, ọ̀la lọ sí ọgbà ọlọ́pàá lọ rojọ́.
ọ̀la
Ìjọ wo gan ni wọ́n máa ráyè ṣiṣẹ́ ìlú tá a gbélé wọn lọ́wọ́?
Ẹ̀rọ nípa ní ẹtúná ní pé immunity wà lára wọn.
Immunity wà.
Wọ́n lù wọ́n, wọ́n gbọ́dọ̀ nà.
But immunity ta ló wà yẹn? Immunity ò ní ká má gbé wọn lọ ilé ẹjọ́ lọ́rọ̀ ètò.
Wọ́n lè investigate wọn.
Tí wọ́n bá jí owó ni pé wọn ò lè gbé wọn lọ ilé ẹjọ́. But ọ̀rọ̀ ọ̀bò, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni.
Ọ̀rọ̀ ọ̀tọ̀.
Àbájá wo process tí ọ̀rọ̀ ọ̀bò máa ń gbà. Ká dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àjọ INEC báyìí. Ó ní à pé kán tó gbéjọba lẹ̀ lọ́dún 2023, kọ́lọ̀ jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀ pé gbogbo tó bá ní ṣe pẹ̀lú pé ó jákòó tí ìbò gbé ni o, ó jíbò gbà ni o, òun kọ́ ló wọlé, ó láwọn á yanjú ẹ̀kan tó búra fẹ́nikẹ́ni. Kọ́lọ̀ jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀. Tó ká bá wo process tó fi ń ṣe, ọ̀nà tó ń gbà ṣe, ọ̀nà tó jìn ni. Wọ́n kọ́ set tribunal ní state.
Wọ́n ti set ẹ lọ báyìí.
Àwọn ẹ̀ lè lo bí oṣù 6, wọ́n máa fi bá yí, kò ní lójú.
Ẹ kò rí bẹ́ẹ̀ mọ́.
Wọ́n bá kúrò ńbẹ̀,
Ẹ̀pẹ́rẹ́gbẹ́sọlá gan ti sọ wípé gẹ́gẹ́ bí ìrírí òun, ọdún 3.5 ló fi ṣe ẹjọ́ kó tó pé bọ́ sí lọ́wọ́.
Kọ́ ló ń wọlé. So tí tribunal bá wà, kó jẹ́ pé tribunal pé ibẹ̀ ló máa parí sí. Tó jẹ́ pé high court ló ti máa ṣe, kó jẹ́ high court ló máa parí sí. Tó bá jẹ́ supreme ló máa ti ṣe, kó jẹ́ pé ibẹ̀ ló máa parí sí. Gbogbo àkókò yẹn, àwọn tó ń dìbò yàn tó ń wò pé wọ́n máa tó yà wọ́n lọ́la yẹn, wọn kì í lè fọkàn balẹ̀ láti lè ṣe ohun tó yẹ kó ṣe fọ́nrán.
Tó bá jẹ́ tòótọ́ ló ṣe, èmi ò rò pé yẹ kó yọ kẹ̀ kó sókè.
Mo fẹ́ padà sórí Anambra State.
Ẹ ọwọ́ tí wọ́n náà
Ṣé àpé wọ́n ṣe wọlé, wọ́n sọ pé PDP ló wọlé ní Anambra o. Chris Ngige tó jẹ́ minister for labour sí lápapọ̀, yàtọ̀ federal state ní Keyamo, ẹ pé ìwọ ni gómìnà o. Òun gan kó tó dé ní èyí, ó ti mọ̀ pé ọkàn ò balẹ̀. Torí gẹ́gẹ́ bí nǹkan APGA ló wọlé l'Anambra. Ẹ̀yẹn Peter Obi òun ló wọlé. Bẹ́ẹ̀ pé ìbò pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ní APGA ti gba ilé ẹjọ́ lọ.
Tó ti lọ pè lẹ́jọ́
Ó ti lọ pẹ̀lẹ́ pé rárá o, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó rọ́ ní àwọn alátìlẹyìn, bóyá tó tún fẹ́ ṣe é ṣe fún láti wá jábọ̀ pátápátá, òun ni pé gbọ́nmi sí omi òtó tó wà láàrin àwọn tó bá jíbò gbé Àtọ̀hún náà àti gómìnà àti tó bá jíbò gbé, wọ́n ṣe ń ju òkú ọ̀rọ̀ débi pé àní Anambra yẹn, ẹrù ọ̀fọ̀ tó yẹ kí ẹ̀ tiẹ̀ máa sọ jáde ni.
àtòun náà gómìnà. Ṣe máa sọ.
Tó ní pé odidi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbà náà, Ọbásanjọ́, tó jẹ́ tó yẹ kó fẹ́ gbà lẹ́yìn pé ẹgbẹ́ òṣèlú wo PDP wọn gbọ́dọ̀ lè kúrò lórí àlééfà, nígbà tí wọ́n gbé wájú bàbá ń ṣe wá bá lé wọn dànù.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ṣe.
Ẹ ti corrupt, ẹ ti ẹ wá lójú tì débi pé kí ẹni tó fẹ́ di gómìnà kó ti kọ resignation letter sílẹ̀, date nìkan ló kù kó fi sí.
Nìkan ni wọ́n á kàn bá fọwọ́ fi sí ni, ó tán.
Bí èlò fi ọ̀gá lè fi sí fúnra ẹ̀.
Òun gan lè fi sí.
Wọ́n bá gbé nǹkan sí létí kí á lè fi ó ti kọ́lẹ̀, kò ní stress ní wọ́n lè tọwọ́ bọ̀wé nítorí kíni?
Nítorí kíni?
Torí agbára. Mo fẹ́ débẹ̀, ó náà ti mọ̀ pé àwọn tó fẹ́ gbé lórí ipò yìí, wọ́n ń ṣe lóòótọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n lágbára ju òun lọ sí mi.
Pẹ̀lú gbogbo nǹkan ní kò ṣe, tó bá jẹ́ lèmi tí bá pọ̀ gan, ó desperate. Ó yẹ kó ní àtó bá pè nǹkan yìí ni òun ò ṣe.
Òun ò ṣe.
Tó bá lọ sọ débi pé akílẹ̀ kan náà sọ débi pé àkànnà wèrè ìnàbí náà lọ́hùn, wọ́n sọ débi pé wọ́n lọ sọ́dọ̀ ìbẹ̀lẹ̀ kòtò kòtò ti jáde. Wọ́n tún lọ búra níwájú òòṣà.
Bẹ́ẹ̀ni pé
Tó bá sì ní ká ṣe swearing in, nígbà swearing in, wọ́n láwọn ò lè ṣe yẹ wípé bábù náà fẹ́ gbé àti kùránì.
Kò sáyè yẹn. Kò sáyè yẹn ní òfin ni, òfin ló fàyè.
Àwọn tó wà ní ìgbìmọ̀ aṣòfin, ó yẹ kí wọ́n fi sí wípé ìbúra.
Wọ́n fi Ṣàngó búra.
Ó ń tà sí bí
Búra gbogbo nǹkan ní tó náà bá sì lọ́wọ́ ẹ̀ kán fi búra.
Tó fi búra.
Bóyá tó bá fi yẹn búra, wọ́n á máa ṣòótọ́ pé tó bá fẹ́ gbéra wọn lọ sípò ńsìn, òun náà máa fi sọ pé búra fún mi pé tó bá ti lè ṣe báyìí fún mi, nǹkan báyìí kò ṣẹlẹ̀, wọ́n á tẹ̀lé.
Wọ́n á tẹ̀lé wọn lọ sílé ìdí tiwantiwa, wọ́n á lọ ṣe.
Bọ̀ tó bá jẹ́ pé ó tó kan gbogbo ọmọ Nàìjíríà tó máa benefit wa, wá ní àìrọ́ o.
Àwọn iṣẹ́ ìlú Bẹ́ẹ̀ náà máa wọ aṣọ funfun.
Wọ́n á ní òsínú ìwé òfin. Bóyá tó bá lè fi síbẹ̀.
Bẹ́ẹ̀ náà máa wọ gbọ́dọ̀ funfun.
So Bóyá tó bá wo ti irú Anambra yẹn sìn, ọdún 3 àti nǹkan kan, ọdún 3 gẹ́gẹ́, yes, ọdún 3.
Wọ́n wá dé fìlà tó match. Ọdún 3 gẹ́gẹ́ ni.
Ọdún 3 ni
Anambra.
Anambra ní Chris Ngige tó ṣe ìjọba lọ tó tẹ̀ kúrò ńbẹ̀, ó gbowó ní gómìnà gẹ́gẹ́ bí ọdún 3 yìí.
Bẹ́ẹ̀, ló fi gbé
Bá a bá wo ọdún 3
Ó gba ó gbowó gẹ́gẹ́ bí gómìnà. Ó tún gba kílẹ̀ ń pè náà?
Security vote gbogbo.
Ó gbà, ó tún gbowó tó máa ń fún ìpínlẹ̀ láti òkè lọ́hùn, allocation ó gbà.
Ó tún gba Lẹ́yìn allocation yẹn sì, ó tún gbowó pé as a retired For now.
Retired governor.
Gbogbo owó yẹn kàn lọ bẹ́ẹ̀.
Ó kàn lọ, ó ní ẹ̀ tó ń gbádùn sí i.
Ó yẹ kájọ kan wà, àwọn iṣẹ́ tó kù tó yẹ káwọn àjọ tí ń yẹ̀dí ẹni wò fún ìwà àbàjẹ́, ìṣòwò mọ̀kùmọ̀kù tó yẹ kán mú lọ́kùnkúndùn nìyẹn pé
Ẹ̀ tó bá fẹ́ mú lọ́kùnkúndùn náà, wọ́n lè sí lábẹ́ òfin.
Ẹ ó yẹ kí sì ó yẹ káwọn
Àwọn tó wà ní kí ló fẹ́ pọ̀ tó wà ní òfin, ọwọ́ iye wọn ò sí lọ́bẹ̀.
Iye wọn ò lè sí lọ́bẹ̀.
Kí nìdí?
Tí iye wọn ṣe ní sí lọ́bẹ̀ ni pé tí wọ́n bá ṣe òfin yẹn, ó dàbí ìbò abẹ́lé tó àdì lọ yìí, ibi tí Ọlọ́run ti fẹ́ mú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní òfin yẹn, wọ́n ṣe òfin yẹn ní ọ̀nà tí ọ̀nà òfin yẹn ó gbà de àwọn náà fúnra wọn. Tó bá fẹ́ dìbò abẹ́lé nínú electoral law tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí sìn, ìbò abẹ́lé tó bá ń dì, tí èmi bá ń díje, tí wọ́n bá ń díje, àlẹ́tọ̀ àti dìbò fúnra wa.
Ó tán.
So ẹ̀rù yẹn ló ń bà wọ́n pé ok, táwọn bá ṣe kínní ìjọ kan, àwọn náà máa padà di gómìnà. Ìwà àbàjẹ́ òdẹ̀ kò lọ́wọ́ gbogbo Gbà sínú ẹ̀ ní.
Gbogbo wọn. Àti pàápàá nínú wọn gbọ́ tó wọ́n tún pa ó kúrò nípò gómìnà.
Ó tún wọ́n sáàárín wọn.
Ó ní kí ló ń wá kiri ẹlòmíì lọ́dún 8 gẹ́gẹ́ bí gómìnà.
Ó lè ṣe ṣe. Ẹlòmí láti 1999 láti ń lù
Ló ti wà nù ètò ìṣèjọba yìí.
Tí ò kúrò lórí.
Kò kúrò bẹ́ẹ̀. Ṣé kò ní iṣẹ́ tó ń ṣe ká tó di ká tó Tí ò bá sí democracy lórílẹ̀‐èdè mẹ́ta bá ṣèjọba àwa ara wa tó pé wọn ò níṣẹ́.
Kan. Ipò kan lọ bí ipò kan. Jẹ́ pé wọn ò níṣẹ́ tó ń ṣe.
Ó dáa náà, ẹ̀yà ara ilé tí wọ́n á dé ojúkojú ni kájọ sọ̀rọ̀, ká mú ajẹ́kọ̀ọ́ ojú omi sọ. À ń fẹ́ ẹni tó bá fẹ́ bá tó fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ darapọ̀ mọ́ wa ní àwọn ẹ̀rọ alátagbà wa. Ẹ lè bá mi pàdé lórí Instagram mi, ẹ lè bá Yẹ̀mí náà pàdé lórí Instagram mi. Ẹ wá lè lọ sí Instagram ilé iṣẹ́ wa àti YouTube àti Instagram wa, ẹ lọ bá wa pàdé ńbẹ̀. Tó bá jẹ́ pé bọ́n ṣe ń ṣe lọ́wọ́ yàjọ́ yàjọ́ báyìí, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, àǹfààní wà, ṣùgbọ́n tá a bá gbé, ẹ má bínú, kì í ṣe pé a fi ṣàfojúdi. Iṣẹ́ tẹ̀ rán wa, Òun náà là ń ṣe. Ìwọ́n tá a bá gbé, ẹ gbìyànjú láti tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ fi ohùn ránṣẹ́ sórí ẹ̀rọ yìí alágbèéká 09057012081. Lẹ́ẹ̀kan sí, àbí 09057012081. Ẹ pè tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Ṣùgbọ́n tá a bá gbé, àfi ṣàfojúdi, ẹ má bínú. Nǹkan tí ẹ fún iṣẹ́ tẹ fún wa òun là ń ṣe. Wọ́n ní pé ìdọ̀tí democracy, àwọn kan ní pé it's a dirty game.
Dirty game.
Wọ́n ní ká má pè ní dirty game mọ́, it's a game of number ni, kì í ṣe dirty game. Pé ìwọ tó bá jáfáfá.
Bẹ́ẹ̀ni, wọ́n ní wàá mókè bẹ́ẹ̀.
Ìwọ lè wà mókè bẹ́ẹ̀. Ìwọ tó bá jáfáfá, àdúgbò kínní wọn kàn máa fi ẹ́ ṣe rọ̀tìrọ̀tì, a máa fi ẹ́ kó àjọ èrò lọ yẹn lórí ojúkojú bá tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká délé agbára, ká lọ dá tọ́mù. Tá a bá padà dé, a sì ń tẹ̀síwájú o, eré ó sì kù tá a tún fẹ́ pẹ̀kẹ́ lù àwọn ìbàjẹ́ yìí sì ń tẹ̀síwájú tá ìfẹ́ sọ. Ẹ jẹ́ ká délé agbára, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ẹ̀hẹ́, wọ́n ní gbogbo ọ̀rọ̀ ó fẹ́ já báyìí. À ń sọ̀rọ̀ nípa staggered election, ìdìbò ségesège. Ó ti ń wáyé láti ìgbà tá a ti parí ọdún 4 àkọ́kọ́ ti sáà ètò ìdìbò, ètò ìṣèjọba àwọn ará wa tá a wáyé láti ọdún 1993. Gbogbo ẹ ti di fàákájà, ètò ata yanyan láti ìgbà tá a dìbò ìpele ẹlẹ́ẹ̀kejì, ọdún 4 ẹlẹ́ẹ̀kejì ló ti bẹ̀rẹ̀ sí í ṣe ségesège. A ti sọ díẹ̀ nínú bóyá ṣe yé wa sí, a sì ti bẹ̀rẹ̀ àwọn ìbéèrè pọ́n gómìnà jẹ́ pé òfin ló lé wọn jáde pé wọn lẹ́tọ̀ọ́ láti wà ní ipò tí wọ́n wà. Ṣé wọ́n sì lẹ́tọ̀ọ́ láti máa gba pension, owó ọ̀fẹ̀yìntì? Àṣẹ gbogbo owó tó ń gbà nígbà tó ń wà níbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, ṣé ó yẹ kí wọ́n gbà wọ́n dẹ̀ kó lọ bẹ́ẹ̀, àbí yẹ kán dá padà? Ẹ bá wa débẹ̀. Ètò àwọn ọlọ́wọ́n sì ni pé ǹjẹ́ ọ̀nà àbáyọ wà sí ìbò ségesège lórílẹ̀‐èdè Nàìjíríà? Is there a solution?
A gbọ́dọ̀ sọ pé kò sí solution. Yorùbá bọ̀ wọ́n níbi téèyàn bá gbàgùnkè ló máa ń gbà sọ̀kalẹ̀. A bá ń sọ̀rọ̀ ìbò ségesège tá à ń sọ yìí pẹ̀lú àwọn state tó ti ń wáyé, a rí i pé òfin ló fàyè gba ìbò ségesège. Nígbà tí ilé ẹjọ́ dá wọn lẹ́jọ́, òfin wá sọ pé òkè torí tá a bá ní ká wò tẹ̀tẹ́lẹ̀ ni pé but kò ní dáa kí ohun tó bá jẹ́ tọ́ èèyàn Kán fi dùn ún.
kán fi dùn ún.
Tá a bá wò ó sìn, state tán ti lo ọdún 3 kéèyàn kan tó dé, ó wá gbàjọba. Tá a bá wo, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Anambra yẹn. Ìgbà tá a bá wo Anambra, ká fi ìbò Anambra ká fi wé ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State láyé Ládọjà. So ilé ẹjọ́ tí ó dájọ́ fún Òbí, torí pé nígbà tí ó kù bí ọdún kan kí ìjọba parí, kí Ngige parí ọdún 4 yẹn ni Òbí gba Ìjọba.
ìjọba.
Nígbà tó wá gbàjọba tó yẹ lọ́dún kan tán, ìfún àwọn ti ṣètò òbò síbẹ̀ yẹn tí wọ́n ti búra fún yàn, ó wá lọ ilé ẹjọ́ pé àìwá ọdún kan lòún ṣẹ̀ lónú ọdún 4 tí òfin fún òun. Òfin bẹ́ẹ̀ yẹ̀ wò pé ah, ọdún kan lẹ́ni iṣẹ́ lò, ẹ jẹ́ kó padà, pé ẹni tí ó wà ń bẹ̀ yẹn o, òfin sọ ọ́ sí pé ẹni ẹgbẹ́ ọjọ́ 5 bẹ̀, pé òfin sọ ọ́ sí pé ibẹ̀ yẹn o kò sáyè bẹ̀, ibẹ̀ yẹn ò ṣòfò, pé ẹni kó kúrò ń bẹ̀ sìn kí ẹni padà kó lọ lo Ilé ẹjọ́ yẹn náà ló ṣẹjọ́ Rasheed Ládọjà.
ọdún 3 yòókù.
Òun lọ ọdún 3 kan tó yọ kúrò nípò. So ó wá lọ, òun náà gbà tó wá dá padà, ó wá lọ pé ọdún kan tó kù yẹn o, òun fẹ́ lò. Òfin yẹn sọ pé àwọn ń kà látọjọ́ tó ti jè búra, àtọ́jọ́ tó ti jè búra yẹn sí ọjọ́ tí wọ́n lè kúrò yẹn, ọdún 4 ló wà bẹ́ẹ̀ kó tó ká wọn. Eléyìí o, ọdún kan ló ṣe é lò, pé òkè ọdún 3 tó kù, ẹ jẹ́ kó lọ lò. Ìyẹn ni pé òfin yẹn kan náà ni ibi tí yẹn bá gbàgòkè, bí mo yẹn sọ lọ, òun ló máa ń gbà sọ̀kalẹ̀. Òfin ló sọ bẹ́ẹ̀. Òfin tá a dẹ̀ ń sọ yìí, tá a bá ń tanra wa pé ẹ lóòótọ́ à ń sìn àní democracy tá a ṣe, bóyá táwọn tó colonize wa Bóyá òun là ń ṣe alóhùn kọ́, àtúní bóyá ta Amẹ́ríkà là ń ṣe.
àwọn kọ́ là ṣe. Òun kọ́.
Òun kọ́. Yẹn ni pé a ní fashion tiwa.
La ní fashion.
A ní fashion òfin tiwa, ó yàtọ̀. Bá a ṣe ní fashion òfin wa yẹn náà, òfin ló wá ń guide nǹkan tá à ń ṣe.
Orúkọ kan jọra ni, kì í ṣòun.
Òfin ló ń guide nǹkan tá à ń ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. The same òfin náà, òun náà la máa lò.
Ṣe báwa la ṣe kán gbé lọ síwájú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ l'Àbújá, kán yẹ̀ wò. Stagger election àti rákòbá tó ní nísìnyìísìn, wọ́n ti dìbò Èkìtì, wọ́n ti di Ọ̀ṣun, wọ́n ti da àwọn state kan. Tó bá dìgbà election gbogbogbò ń sìn, ìbò assembly nìkan ni wọ́n máa Wọ́n máa ṣe.
Ní Nàìjíríà.
Àwọn gómìnà tó wà níbẹ̀, wọ́n lè máa wò pé wẹ́ ẹni tó bá wù kó wọlé, àwọn kò ti di gómìnà. Àjọṣe gbọ́dọ̀ wà láàárín gómìnà àtàwọn Ó lè wò pé wẹ́ kò sí tó kàn ń bẹ́ẹ̀ bá ṣe wù yín ní kẹ́ ṣe dì í.
àti ilé ìgbìmọ̀ aṣòfin.
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ tó kan gbogbo wa, tó kan àwọn tó wà níjọba, tó kan tó tí a bá sọ̀rọ̀, tá a bá sọ pé àṣe àwa la máa jìyà ẹ̀. Ẹnìkan ò ní wá bá wa torílẹ̀-èdè Nàìjíríà.
Torí ó ti ń pẹ́ jù.
Ó ti ń A ti jẹ́ kó pẹ́ jù.
Ó ti ń pẹ́ jù.
Ohun tó yẹ kán ṣe ń sìn ni pé àyè wà ní òfin pé tí gọ́fúnà ò bá sí nílé, igbákejì ẹ̀ kò sí nílé, ẹni tó kàn níbẹ̀ yẹn òun ni Speaker.
òun ni speaker.
Ibi tí èèyàn bá gbà gùnkè lèèyàn máa ń gbà sọ̀kalẹ̀. So òfin ló ń sọ fún gbogbo àwọn gómìnà pé òkè, ah, ọjọ́ báyìí ló wọlé, ọjọ́ báyìí ló yẹ kó o kúrò. Tábà wá ní ká wò, kí ni ìwé òfin yẹn sọ fún wa? Ìwé òfin sọ pé òkè, tí gómìnà ò bá ti sí nílé, igbákejì ò sí nílé, then abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin yẹn, speaker, òun ló kàn.
ìyẹn speaker,
Ká wá wo àwọn state kọ̀ọ̀kan tí ìbò ségesège ti ń wáyé. Ká wo Èkìtì, ká wo Ọ̀ṣun. Bàbá wo Èkìtì, ká wo Ọ̀ṣun, ká kọ́kọ́ lògbó ẹgbẹ́ àpẹẹrẹ ká tó lọ sáwọn state tó kù. Ọjọ́ bẹ́ẹ̀ ló kù kí gbogbogbò wáyé. Kí ló dé tí wọ́n yọ̀ǹda ààbò agbára ìlú gẹ́gẹ́ bí gómìnà sọ́wọ́ speaker pé ó yá, ìwọ máa ṣe adelé fún oṣù 6, oṣù 8, ọdún kan tó kù yìí, kó lè papọ̀ mọ́bò
gbogbogbò? Ẹ̀bẹ̀ irú tòǹdó ń sìn, ó máa fẹ́ tọdún 3.
Irú tó jẹ́ ti Oǹdó tó jẹ́ ọdún 3 yẹn, kò sí tó burú kan búra fún speaker pé ọdún 3. Kò tí ì sí nǹkan.
Ní ọdún tí wọ́n sì pé speaker tó bá bẹ̀rẹ̀, wọ́n ti mọ̀ pé
ọdún 3 ń bẹ̀.
Òun ni gómìnà.
Pé tá à ń ṣe ni pé lóòótọ́ ó lè rí bákan, ṣùgbọ́n ọ̀ọ́kán ṣe báyìí pòkè tí ẹni tó wà nígbà tí parí, bóyá ó kù bí ọdún kan kó súnmọ́. Tá bá wo ti Oǹdó yẹn náà sìn, àwọn òpin bóyá tá bá dìbò tán, bóyá bí ọdún kan àbọ̀dún 2 ló ń wáyé ní lẹ́yìn ẹ̀. Wọ́n á wo bọ́n ṣe máa ṣe. Òfin náà gbà, òfin gbà láàyè, torí pé nígbà míì tí àwọn crisis bá wà láwọn state kọ̀ọ̀kan, ìjọba àpapọ̀ lókè àti ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, wọ́n lágbára láti take àwọn decision kan pé òkè, báwọn ṣe fẹ́ kí nǹkan rí lélẹ̀. Ó ní nǹkan tí òfin kọ̀ọ̀kan sọ.
Tó sọ.
So wọ́n á mọ bó ṣe máa adjust, wọ́n á gbé láwọn speaker yẹn lọ. Àwọn speaker yẹn náà máa wà bẹ́ẹ̀, wọ́n á ṣe sí ìdọ́jọ́ tó máa gbéjọba lẹ̀. Nǹkan tó bá wò ó, tá bá láàkọ̀ tá a ṣe àwọn àléébù yàtọ̀ táwọn àléébù tá a sọ yẹn ó pọ̀. Nígbà tó ń ṣe Èkìtì, ọjọ́ tó ń ṣe tèkìtì yẹn, ẹni tó bá nígbéyàwó kò lè wọ Èkìtì lásìkò yẹn láti pé ó kú ọ̀la.
Oníkálukú àti máa ṣíwẹ̀ ẹ̀ ní fìgbéyàwó síjọ́ náà lọ́wọ́.
Ó kú ọ̀la.
Ẹni tó bá bímọ tó sì lá tó fẹ́ràn afẹ́ Tó fẹ́ràn afẹ́ kò ní ọkàn dandan kọ́ ní ká ṣe pàtí ikú.
Ẹ bímọ ńkọ́? Ẹni tí ikú òun dájọ́ kò ń dá oṣù tí nǹkan bá kú sìnkú ẹ̀,
Tó bá ṣẹlẹ̀ wọ́n wá lọ́pọ̀lọpàá tó máa tẹ̀lé wọn ló mọ́ṣúárì.
Á lọ sìnkú. Bí ẹnìkan bá wà ní majesty, wọ́n ń gbé lọ sí hospital, gbogbo oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni bàtà bá wò bọ́ gbogbo yẹn, ó máa ń wà lọ́kàn gbogbo wa pé òkè, ìjọba ìbáyìí ni ìbò àti máa ń gbọ́ àwọn ọjọ́ yẹn, kàlẹ́ndà yẹn bá ṣe ń sọ bàtà bẹ̀rẹ̀ ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ pé wọ́n ń dìbò láwọn state kan. Bàbá dẹ̀ wọ́n ṣe ń dìbò Ọ̀ṣun, tó ṣe ń di tèkìtì, wọ́n máa ń ti àwọn ọ̀nà tó gbà ìlú yẹn kọjá ni. Ṣé a mọ̀ pé ìlú yẹn a máa ń gbàbẹ̀ lọ sáwọn ìlú kan ni? So kí làwọn kó máa ṣẹlẹ̀ ńbẹ̀? Oríṣiríṣi ìdíwọ́ ló lè ṣẹlẹ̀. Amalẹ́ tó yẹ pé bí ó ń rọ bí wọ́n ń sáré gbé lọ bì kan, wọ́n á ní kò sọ́nà kankan. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó wà ń ta, wọ́n lè jẹ́ ní tó dájú pé àkíní Gbogbo àwọn ẹbí lè bọ́.
Àdájú ni wọ́n. Wọ́n tún gbọ́ owó tó bá tẹ̀ wọ́n láàrin náà, wọ́n tún lọ bíráìbù ni.
Fún ìrànlọ́wọ́ tiwa, fún ìfẹ́ aráàlú, ṣe báráàlú là ń ṣèlú lé lórí ìjọba àwarawa fáwọn aráàlú. Ohun tó yẹ kán ṣe ni pé òkè, kán gbé láwọn speaker lọ́wọ́, òkè, ẹ ṣe fún ọdún kan yìí, kí bò yẹn dẹ̀ papọ̀.
Àbọ̀dún 2.
Ẹ ṣe fún ọdún 2, kí bò yẹn dẹ̀ papọ̀.
láti oṣù 6.
Àti rí ṣe bí inú ìgbà tá a bẹ̀rẹ̀ ìjọba ara wa yìí, àti rí àwọn ìpínlẹ̀ tó yẹ pé rògbòdìyàn ti ṣẹlẹ̀, tó yẹ pé ó bá state of emergency, oríṣiríṣi ló ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n gbé lé speaker lọ́wọ́ fáwọn ọjọ́ kan, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ìgbò bàtí wọ́n ń jí gọ́vnà Anambra gbé tán ní ìjọba mẹ́ta tó wà tán rí, báwo ni ìjọba ṣe ń lọ? Ìjọba lọ́ọ́ lu yẹn náà. So n tó dáa tó lè ṣe ni pé ìwé òfin yẹn náà ni kò ń ṣe ohun tẹ́nìkan lè dá ṣe, kò dẹ́
Tí máa wọ́n ló máa jókòó.
Látòkè ni tí wàhálà inú òfin Nàìjíríà ó wà bẹ́ẹ̀ pé táwọn wíwá wà ní state kan, tí bóyá láàrin gómìnà àtàwọn ilé ìgbìmọ̀ aṣòfin, tí wàhálà bá pọ̀, ẹsẹ̀ kan wà nínú òfin yẹn tó sọ pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ l'Àbújá, wọ́n lè wá take over abẹ yẹn, wọ́n lè wá ṣàkóso ìlú yẹn títí wàhálà máa fi Máa fi lọlẹ̀.
Àpapọ̀. lọlẹ̀.
Inú òfin yẹn náà nìkan ra yá abala kan lò.
Tó yà ló ń bẹ̀. Mo tó wá dùn níbẹ̀ ni pé ńgbà tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì láàrin Fáyọ̀ṣe àtàwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin, iléègbìmọ̀ aṣòfin àpapọ̀, wọn àwọn take over.
Ẹ ń tẹ́lẹ̀ ni pé àwọn Wọn lédè ń take over. Ìpínlẹ̀ Èkìtì láṣojú lọ́hùn yẹn.
Wọn à béèrè fún.
Àwọn máa béèrè fún pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ nílùú àwọn o, ẹ gbà wá o.
Ẹ dá sí i.
Wọn dédé dá sí. Bó ṣe wà nípínlẹ̀ kọ̀ọ̀kan nìyẹn. Ibẹ̀ náà ti máa mú report wá. Wọ́n lè rí ká má béèrè, torí pé òfin ló fi àyè gba ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Ara tó fi ń béèrè òun náà ni pé àìlóòótọ́.
Àìlóòótọ́ ni.
Àìdẹ́gbẹ́ tó máa fi speaker sórí kìíní à ìjọ tó máa ti bẹ̀rẹ̀ báyìí ní gómìnà tó máa fojú ní Nàìjíríà, gómìnà tó máa fojú ojú ẹgbẹ́ kan tún kan wò pé ìwọ ló fẹ́ bẹ̀rẹ̀, ìwọ náà fẹ́ gbàjọba láyọ̀ pé kìíní kan wọ́n tó ń sọ yìí ẹ̀ ó lè dàbí àwàdà, kì í ṣàwàdà, ó lè dàbí eré, kì í ṣe bí kì í ṣe eré rárá. A fẹ́ wọ́n ojútùú sí ọ̀rọ̀ ìdìbò ségesège gbogbo tá ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní òye.
Ọ̀pọ̀lọpọ̀ ní òye.
Bá a ṣe ń sọ di òní, tàbádàlọ́ kan pa June 1993, June 12, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ ẹ̀.
Ní ò mọ̀, kò ní túmọ̀.
Kò ní túmọ̀ sí wọn.
Democracy Day, June 12.
Kò ní túmọ̀ sí wọn. Ẹ̀dà orí tó kù kó wá tó àkókò kan, àwọn kan tuntun wá kó bá ń sìn ọ̀rọ̀ ìtàn, history, wọ́n ti wọ́gi lé ní iléèwé. Ní ìmọ̀gbọ́n náà ìgbà tó ti ń sọ ìtàn River Joy, kí ló ń pè mọ́ Mungo Park, àwa bá ní yàtọ̀ sí Mungo Park, a tún fi ṣàwàdà pé mango ń pa ń kó park, ń kó mango nǹkan bẹ́ẹ̀ kò sí mọ́. Ṣùgbọ́n ọ̀nà náà jẹ́ pé kí nǹkan yé àwọn ọmọ ẹ ti gbégi lé ìtàn níléèwé, secondary school, primary school, kò sí tàn. Eléyìí sì ó ṣe ọmọ kátó bẹ̀rẹ̀ ètò èyí sì ń béèrè lọ́wọ́ wáyé pé kí ni ìtumọ̀ staggered election?
Tí ò ní túmọ̀ nígbà tí
Graduate ni, ó ti parí, ó dẹ̀ ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ sí kó ti ọdún 2 tó ti ṣiṣẹ́.
Nígbà tí ò mọ̀ túmọ̀ ẹ̀ ní ibùdí tó ṣe ń wáyé, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ àfi bá ṣe ń sọ lórí ètò báyìí. So òun là ń sọ pé àwọn àjọ National Orientation Agency yẹn, ti national, ti ìpínlẹ̀, tìjọba àbílẹ̀, wọ́n ní iṣẹ́ ṣe. De àwọn ẹgbẹ́ òṣèlú náà fún ara wọn, ó yẹ kán ní ẹ̀ka ẹ̀ nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan, kó má lè gbà tá a bá fẹ́ dìbò nìkan láàmú àlọ́kọrin ọ̀tẹ̀ ni wọ́n á mọ̀ pé wọ́n fẹ́ dìbò. Ihun tá à ń ṣe ìtabákọ̀ tá a ṣe fún ara wa, àbá àṣà lọ sókè òkun, wọ́n ní kinní yìí ni kinní yìí ẹni olófílẹ̀ òun lọ sóko, tó bá lọ kó tó lọ sódò tó dé, Dé bá ń bẹ̀ ni gbogbo wa ní kájọ ṣe.
Ó padà wá bá.
Nísìnyí ìpínlẹ̀ bíi méjì tó ṣe nílẹ̀ yìí, tó ṣe nílẹ̀ káàrọ̀ òjìrì nísìnyí, àwa la mọ̀ bó ṣe àfẹ́ tiwa lásìkò tó ń ṣe yẹn. Kò sí ìnáwó kan tẹ́nìkan lè fi síbi kan ní gbogbo àwọn state méjèèjì yẹn lásìkò yẹn. Kò sọ̀rọ̀ ajé kan tó lè lọ láwọn state yẹn. Kò yẹ mọ̀ pé kì í ṣe ọjọ́ ìbò nìkan ni ọjọ́ wàhálà. Ìpolongo lásán wọ́n á jẹ́ òní pa ọ̀sẹ̀ kan tó kángun sí kò ní sí ọrọ̀ ajé ní
ìpolongo àti parí ọrọ̀ ajé tó máa wà, ọrọ̀ ajé máa wà, àwọn ẹlẹ́rìndòdò, àwọn oní bisikíìtì, àwọn máa wà níbẹ̀. Gómìnà gan ní fọkànbalẹ̀. Ẹ̀yẹ́ ká wá wò bẹ́ẹ̀ ká kó lákòótán irú staggered election yẹn, bí àwọn tó ti dìbò tó ń di ìpínlẹ̀ tó ń dìbò, a rí pé ńgbà tí ọ̀sẹ̀ tó gbẹ̀yìn sígbà tó máa fi dìbò, a rí pé àwọn gómìnà wọ́n parapọ̀, àwọn gómìnà ìpínlẹ̀ míì tó wà lẹ́gbẹ́ òṣèlú yẹn, gbogbo wọn fi ìpínlẹ̀ wọn lẹ̀, wọ́n lọ darapọ̀ ní ìpínlẹ̀ tó fẹ́ dìbò. Ojú rẹ̀ fi wò yín.
Ara àkóbá tó ṣe ń jọba àwarawa òun nìyẹn, torí pé wọ́n fẹ́ dìbò ní Èkìtì, gbogbo ẹni tó wà lórí àlééfà ọmọ ẹgbẹ́ APC ni. Gbogbo gómìnà APC pátápátá wọ́n gbọ́dọ̀ wá pawọ́pọ̀ síbẹ̀. Kí ló kàn wọ́n bẹ̀?
Àtàrẹ.
Àtàrẹ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn gómìnà PDP pátápátá wọ́n wá ti aṣojú tí wọn náà lẹ́yìn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn ẹgbẹ́ òṣèlú yòókù tí ò wá tí ì ní ẹ̀kẹ́kẹ́ ní gómìnà, báwo ló fẹ́ ṣe?
Àwọn ò tẹ̀ lé wá.
Àwọn tí
Àwọn ò tẹ̀ lé wá, but ẹ jẹ́ ká wo àwọn tó wà tá a dìbò pé kó wà nípò. Ó fi hàn pé iṣẹ́ ò ká wọn lára tó. Bí iṣẹ́ bá wá ká wọn lára, kò sí òfin tó dè wọ́n, torí mi ò mọ ibi tó wà nínú ìwé òfin Nàìjíríà pé tẹ́nìkan bá fẹ́ dìbò nílùú kan, èèyàn kúrò ní Bayelsa, ó ń bọ̀ ní Ọ̀ṣun, èèyàn kúrò ní Bayelsa, ó ń bọ̀ lẹ́kìtì, èèyàn kúrò ní Nasarawa, ó ń bọ̀ lọ́ṣun, ó ń bọ̀ lẹ́kìtì, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá wò, ọjọ́ tó wá ẹ̀kọ́ ló máa padà.
Kò yọ a ti dé ní ọkọ̀lá gan.
Ọkọ̀lá, ọjọ́ yẹn ti lọ.
Wọ́n wà lóòótọ́ Bó ti ń pọ́ mò ń fojú wọn bó ti máa ṣe bó máa ṣe yọ̀kẹ̀.
Ọjọ́ tó dé yẹn Ó ti lọ bí ọjọ́ 3 ti ó ti Faraàlú, torí pé òfin wa tó ń ṣàárẹ̀ ni, torí pé ilé ìgbìmọ̀ aṣòfin, torí wọ́n ní ìlú yẹn náà, àwọn náà wọn dángájíá tó ẹ̀kọ́ ṣe wọn ṣe é.
Bó máa ṣe yọ̀kẹ̀.
Ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, ká bá fẹ́ kí ìlú dáa, ó ti kọjá ká máa fi ṣe ẹjọ́ ṣẹjọ́ pé mo jẹun lẹ̀ lánàá, gómìnà mi ni. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Tá a bá kọ̀, tá a bá ṣe, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wọn ò dé bá.
Òótọ́ ọ̀rọ̀ ojú kan tí mo sọ fún yín pé tá a bá kọ̀ tá a bá ṣe é, ohun tó yẹ ká ṣe, àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la, wọn wá máa wá dé bá wọn wá béèrè pé bàbá, báwo lẹ ṣe ṣe é, báwo lẹ ṣe rìn tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi dà bó ṣe dà yìí? Àwọn náà ń béèrè lọ́wọ́ yín lórí ètò Ojúkojú lónìí. Nígbà tí kejì mi Yomi ti béèrè, Ó náà máa béèrè, mí náà ń béèrè pé wọ́n á béèrè. Èmi gan lónìí mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àgbà ọ̀jẹ̀, ẹ̀yin tó yẹ pé ẹlẹ́kàn ẹnífọ̀n ẹlẹ́kànná láti béèrè lọ́wọ́ àwọn tó wà lókè. Bó ti jẹ́ pé wọ́n ní ọmọdé la jẹ́, ọmọ yín la jẹ́, àǹfààní táwa ní òun là ń lò láti béèrè lọ́wọ́ yìí. Ẹ bá wa kàn sáwọn tó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ ni, ti ìpínlẹ̀ ni, àtàwọn tó jẹ́ ààrẹ, àtàwọn jẹ́ gómìnà tó yẹ pẹ̀lú bí wọ́n bá sọ̀rọ̀, ẹ béèrè wọn pé báwo náà ṣe ṣe é, báwo náà ṣe fẹ́ ṣe é torílẹ̀-èdè Nàìjíríà tó máa fi tùbà, tó máa fi tùṣẹ́. Pàápàá jùlọ ẹ̀yin bàbá ńlá bàbá wa, báwo lẹ ṣe ń ṣe pẹ̀lú àwọn ládéládé, àwọn oníjòyè oníjòyè? A lọ wá àwọn nǹkan tá à ń ṣe ìlò ni, ṣùgbọ́n tó tù wá lára ṣá? Tí ò bá tù wá lára, ẹ jẹ́ ká ṣe lọ́nà tó máa fi tù wá lára. Ó yẹ pé kò ṣeé ṣe ká padà sí ìtàn ọlọ́ba ni, tóníjòyè ni, kán máa darí, kán máa jájẹ́ nítorí àwọn gan wọn ò lè sòdodo ọ̀rọ̀ mọ́. Lórí ètò Ojúkojú lónìí, ẹ jẹ́ ṣe lọ ká tó pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀. Ẹ jẹ́ gbé lọ bá lálẹ́.
Ẹ ó wù wá ká máa sọ lọ torí pé ó ń dùn wá, àsìkò tiwa lélẹ́yìí. Ohun tó ṣe wá láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe olórí wa ní èní ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ni wọ́n jàǹfààní tó ń pè ní ìjọba àwarawa láyé Awólọ́wọ̀. Òun ló mú tí ẹ̀kọ́ wá. Ó ń dùn wá la ṣe ń sọ. Tá a bá kọ̀, tá a bá sọ lásìkò yìí, àwọn ọmọ wa bí ọlọ́jọ́ kan pé bàbá, báwo la ṣe ṣe? Ẹ ó wù wá ká máa sọ lọ, ṣùgbọ́n títí ọjọ́ mi láti máa pàdé, Yọ̀mí Ọláyọdé lórúkọ mi.
Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ojúkojú. Ire o.